Sport FM, hello, hello.
Assalamu alaikum warahmatullahi.
Wa aleykum salam.
Barakatuh. Kí ló kọ́ ẹ tí pè wá?
Ọ̀pátọ́kùn Mùtádọ̀.
Murtada.
Ọ̀pátókun.
Ọ̀pátókun. Naam.
Bismillah.
Mú numéro.
Number 8.
Nọ́mbà Ẹlẹ́ẹ̀kẹjọ.
Nọ́mbà 8. Ìyẹn nọ́mbà kẹjọ. Kí ni orúkọ ìyá tó bí kí ni orúkọ ìyá àti bàbá ànábì Muhammad sallallahu alayhi wa sallam?
Abdullahi Amina.
Abdullahi Amina.
àti Amina. Ìbéèrè kò tí ì tán o.
Óyá.
Ok, níbo la bí ànábì sí? Níbo ni ànábì kú sí? Ìlú wo la ànábì kú sí?
Medina.
Medina.
Sallallahu alayhi wa sallam.
Àwọn yìí- Ah, Ọ̀pátókun, kí ni wọ́n á fọ́ Ọ̀pátókun báyìí o?
Àwọn yìí tíra yìí o. Allahu akbar. Ọ̀pátókun Murtado.
Ó dà, Torí rédíò mi ti fi ẹ̀ tán lẹ̀, ìwọ náà wá gba aago òkè tó sì yáyì tó yáyì dáadáa ni.
Agogo òkè ni o.
Àwọn tó wò lórí TikTok ló ń worú aago tó wà wájú mi nísìn.
Ṣé o ti gbọ́?
Ó wàá gba aago kan tó.
Ẹ ṣeun.
Ọlọ́run ló ṣe o.
Ọlọ́run ló ṣe.
Ìjọ tó ojú òpó wa tún ṣí sílẹ̀ lẹ́yìn tí Murtado tí ó kò ní ojú òpó. Àtúní ẹlòmíì tí wọ́n tún pè wá ní ojú òpó wa, ìyẹn 97 24 26 26 àti 92 03 60 31 àti 90 07 63 61, 90 07 63 61. Ojú òpó wa ṣí sílẹ̀. Àwọn ẹ̀bùn tó wà nílẹ̀ yìí, ẹ̀bùn yìí àwọn ọmọ ìlú ní àǹfààní sì wà fún yín láti jẹ ẹ̀bùn yín. Ọmọ kò ní wọlé kí ó wá lọ lọ́fẹ̀ẹ́ ìlú lórí ètò yìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Sport FM, hello, hello, hello.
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 Náà màá gbọ́ wọn. Hello.
Ẹ̀yẹ wọ́n sọ̀rọ̀.
Kí ló kọ́ bọ́lá tó pè wá? Yunus láti àgọ́ ẹ̀ náà. Ó yá, mú nọ́mbà lẹ́ẹ̀kẹ́lẹ́ ló mú.
Nọ́mbà.
Lẹ́fọ̀.
Nef.
Nọ́mbà kẹsàn-án. Ka orúkọ àwọn ànábì 10 tí o bá mọ̀.
Mẹ́wàá tó bá mọ̀.
Anabi Yusuf.
Ànábì Yunus.
Ó di ní.
Anabi Isa.
Ó di méjì.
Anabi Musa.
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Anabi Muhammad.
Sallallahu
Sallallahu alaihi wasallam. Ó di mẹ́rin.
Anabi Ibrahim.
Ó di márùn.
Ó di márùn, masha Allah.
Anabi Yusuf.
Mẹ́fà.
Anabi Sulaiman.
Ó di méje.
Méje.
Allahu akbar.
Anabi Nuhu.
Ó di mẹ́jọ, masha Allah.
Mẹ́jọ.
Anabi Idris.
Allahu Akbar.
Ah, ó kẹ́ ọ̀kan.
Mélòó ni?
Ó di mẹ́sàn-án, ó kẹ́ ọ̀kan.
Tó mẹ́wàá ni.
Mẹ́wàá ni, ó kẹ́ ọ̀kan.
Ó kẹ́ ẹ̀kọ́ kẹ́
Ó kẹ́ ọ̀kan, ó kẹ́ ọ̀kan, má pẹ́. Ok.
Anabi Musa.
Alayhi salatu wa salam.
Alẹ́ sọ̀rọ̀ tẹ̀ wá sá, ó ti sọ yẹn náà tẹ́lẹ̀ kọ́ àgbà wọlé bẹ́ẹ̀. Ok, nínú àwọn àná yẹn, ta ló gba Kùránì wá fún wa?
Ta ló gba Kùránì wá fún wa?
Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam. Allahu Ọmọ ọdún mélòó ni ẹ?
Ọmọ ọdún mélòó ni wọ?
Ẹ̀sán.
Nẹ́. Ọmọ ọdún mélòó?
Allahu Akbar.
Ó tẹ gbìyànjú. Ah,
Tó fi lè dárúkọ ànábì kọ̀ọ̀kan 10.
Ó tẹ gbìyànjú. Ó tẹ jẹ́ kó ló ń tọ́gilé rẹ̀ lábẹ́rẹ́ àwọn, ó gbìyànjú.
Allahu
Ó gbìyànjú.
Ẹ tíra yìí.
Ẹja fún ní ó wà ọmọ kékeré ni.
Ọmọdé nù.
Yóò sì láìkì rédíò tó bọ̀ gbé káàkiri.
Yóò lè yóò fẹ́ràn rédíò.
Ṣé ká fún ẹ ní rédíò àbí ká fún ẹ ní kí ni ká fún ẹ? Àbágo.
Agogo.
Agogo, ago ńlá ni, kì í ṣe láti sọ́wọ́ o.
Kì í Kì í ṣe agogo ọwọ́ o, agogo tá a máa fi ń pọ́ sókè nínú ilé ni o. Ṣó tẹ́ ẹ lọ́rùn?
Ẹ fún mi bẹ́ẹ̀.
Kí fún ẹ bẹ́ẹ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Ó mèsì ọ̀rọ̀.
Ó dà, alhamdulilayi.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́.
Adúpẹ́.
Gbogbo èyí tá à ń ṣe yìí.
Àmín o.
Àmín, àmín. Gbogbo èyí tá à ń ṣe yìí, a fi ń ṣe ìrántí ìyá wa.
Ìyá wa.
Ajá Zikro.
Àmín.
Kí Ọlọ́run bá kó bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọn àti gbogbo òkú mùsùlùmí lápapọ̀.
Lápapọ̀.